Sọ̀rọ̀ kan bẹ̀ ń jọ yẹn. Mo ní, ǹjẹ́ ẹ mọ̀ bóyá Ọọ̀ni àti Aláàfin, bóyá wọ́n ń pera wọn lẹ́yìn tẹ́nìkan ò mọ̀? Ṣé mo ní ṣé a gbọ́ yẹn? Mo léléyìí tí à ń rí yìí láwa máa capitalize lórí lá máa sọ̀rọ̀.
Pé káwọn èèyàn mọ́ capitalize lórí ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀ níjọ́ yẹn.
ṣe sọ náà ni. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ sì ní o, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Eégún aláré o. Ìkìlọ̀ way forward tẹ́ sọ, mo ní gbogbo ọ̀rọ̀ pátápátá orí alábàáwọn Aláàfin tuntun náà ló wà. Tí Aláàfin bá fẹ́ kó tò, ó wà lọ́wọ́ wọn. Aláàfin bá fẹ́ kó tó ń dákejì, ó wà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni.
Pé ojútùú ọwọ́ Aláàfin ló wà.
Ó wà lọ́wọ́ wọn. Kò sí nǹkan tó ná wọn. Kò sí nǹkan tó ná wọn.
Láti
Ṣé kí ló ná Ọọ̀ni tọ́ọ̀ni fi gbéra láti wá bá Aláàfin ní Aláàfin tó wàjà?
Láti Ilé Ifẹ̀ wàjà.
Kò ná ní nǹkan kan. Àwọn làwa ń wò. Bẹ́ẹ̀ ni.
Àwọn là ń wò.
Àwọn là ń wò. Bá a ṣe ń wò wọ́n yẹn, ó dàbí àwọn tó ń gbá bọ́ọ̀lù tí wọ́n wà lórí pápá, tí wọ́n àwọn kan ní àwọn fans. Bẹ́ẹ̀ ni o. Tí àwọn méjèèjì tí wọ́n wà lórí pápá, tí wọ́n bá dira wọn mú báyìí, ẹ̀yin fans, ẹ̀yin náà ó dira yín mú ni o.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ tí àwọn méjèèjì bá yọ ẹsẹ̀, àwọn fans á yọ̀gò ni o. Ìgò làwọn fans máa yọ. Tí Aláàfin àti Ọọ̀ni tí wọ́n bá dira wọn mú, ẹ rí i pé àwọn àwa tá a jẹ́ fans á máa gbéra wa pọ̀n ni. Àwọn kan dira wọn mú.
Gbẹnu dákẹ́.
Àwọn kan dira wọn ni. Àwa bẹ̀rẹ̀ sí gbéra wa pọ̀n nígbà tí rí wọn tó ń dira wọn mú. Àmọ́ ṣá, tí àwọn ò bá dira wọn mú, tí wọ́n bá mú ọ̀pá lásán tí wọ́n kàn fi gbá ara wọn báyìí, ìbọn làwọn fans ó yọ o. Bàbá wa Ògúndé wọ́n ní Yorùbá ronú o, Yorùbá yo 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 bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ṣe. Ó ní wọ́n sọra wọn di bọ́ọ̀lù táráyé ń gbá, wọ́n á gbá wọn sókè, wọ́n á tún gbá wọn sísàlẹ̀, wọ́n á gbẹ̀bí fáláre, wọ́n á gbáre fẹ́lẹ́bí. Ah, Nàìjíríà bàbá yẹn ti Wọ́n á tún polóko wá mú.
Wọ́n á pè kó wá jà.
Bàbá ti sọ̀rọ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate àbó.